Pass that level.
Irú yín náà sọ ni ẹ̀yin aláìní ẹ̀yin
King White, ní sọ̀rọ̀, I big pass that level. Máa rán àwọn èèyàn kan wá bẹ́ẹ̀ wí ni.
Wọ́n àdìpọ́lọ́kọ́ wọ́n ṣe sọ Yorùbá gidi.
Pẹ̀lú ẹ̀.
Ó kéré nínú àwọn tó
Máa rán àwọn èèyàn kan wá dí pẹ̀lú ẹ̀ ní. Mo ní time all those nonsense. I mean, I'm a businessman.
Wọn lè dojú àwọn ìwọ kéré, ìwọ tó rọ́gòkè
I don't have
ẹ̀yin aláìníran.
yẹn ó kéré.
Papariano, Papariano, may I drop my location, make you drop your location.
You understand?
Let's give ourselves 4 4 days.
I cannot do that. Me, I'm a reasonable man.
Let's
Mo lè ṣe bẹ́ẹ̀.
Between me and you.
Mo lè ṣe bẹ́ẹ̀. I mean, I don't do that. If I have case my friend, listen, King White, tí n bá ní case pẹ̀lú ẹ, màá gbé ẹ lọ sí court ni.
O ò ní ṣoríire tó bá lè ṣe bẹ́ẹ̀ ṣe láyà.
I will take you to court.
Àti wá àtàwọn jọ́ọ̀jì tó fẹ́ dá ẹjọ́ ẹ̀, ayé yín ò ní jọ dá. Jọ́ọ̀jì wo ló fẹ́ dá
Problem. You don't know more than that. You don't know more than that.
Mariano, you know I was very civil with you when I came
No, Papariano, you no get sense.
If you want to, if you want to discuss, let us
You are a man. You are a man. Shey you no get wife?
Violence.
You no get wife?
When it comes to violence, when it comes to violence, má débẹ̀, má sọ yẹn, má débẹ̀ violence.
Why you why you Why you
Pé ẹ̀mí ẹ̀ ò lè gbé.
Papariano,
Àwọn ọmọ tó yẹ pé ìran yín báyìí ègún ni. Wọ́n ti
I wan ask you question. You no get any profession wey you dey take talk Apart from TikTok?
Ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ ọdún mélòó ni ìyá
Scientist ni mí, I'm a scientist. Kí ló fẹ́ gbọ́?
Ìyá ó ti ya wèrè, kí ló ń sá ẹ̀?
Ó yá, Dawa class, ẹ máa bọ̀ lókè.
What do you know about science?
Dawa class, ẹ máa bọ̀ lókè. Ẹ máa bọ̀ lókè.
Gbogbo ìran yín, gbogbo ọ̀run ẹ látòkè délẹ̀, wọ́n máa kú ni.
Ẹ send request, ẹ máa bọ̀ lókè. Ẹ máa bọ̀ lókè.
Wọ́n máa bọ̀ lókè, tálẹ̀ ni wọ́n wá bà.
Ẹ̀yin wèrè.
Àwọn olòṣì olórí burúkú.
Máa bọ̀.
Papariano, you just send your location. If I no carry you, if you send your location, if dem no carry you between today is Monday, if you no dey jail between now and Thursday, may God punish me.
Ọ̀la lọ́ọ̀yà.
Just send your location say you dey Nigeria.
Iṣẹ́ ẹni àwọn èèyàn lọ́dọ̀ mọ́.
Nonsense. Owó ni kókó kó ṣì lọ jàre ẹnu ọ̀rọ̀ ìwọ.
It is very cheap. It is very cheap.
Wọ́n tá líkà ju church lọ.
Ọ̀rọ̀ sọ cheap gan. Ọ̀rọ̀ sọ cheap gan. It is very cheap.
Òun náà ló sọ.
Sorry guys, Moderator, nobody should take all of these guys down. Moderator, please don't take anybody down here. Let these guys speak, okay?
Animal.
Ẹ kàn sọ̀rọ̀, ẹ kàn sọ̀rọ̀.
Pààyàn lé yín nìyẹn. Bí ìyá alájà ẹ bó ṣe pa bàbá kú bàbá lákú bàbá ẹ̀ ni.
So King White, King White, kí ló ló máa ṣe? You say if I send location, wetin you go do?
I go carry you, dem go carry you.
Who go carry me? And you
Just send your location first.
Ramadan
Abẹ́fẹ́
Ní rọ́ọ̀sì yìí
Àṣepátá kúrò bí òní kúre owó ní kókó ayé ẹ̀ òní.
Just send your location say na so so place you dey stay.
Gbogbo èpè yẹn báyìí ó máa jẹ́ tiẹ̀.
Abi you never know say you and Westo I be wanted?
Gbogbo èpè yẹn máa jẹ́ tiẹ̀.
You be wanted now. That scientist wey you talk say you be, you go come explain am.
You fit come on video. You fit come on video.
Wetin you wan take my eyes?
Eh, come now, come on video now. Ah, shebi you be man, man like me now.
Wetin you wan take my eyes?
Mama D O.
You be man like me now.
Òun dà ó ní
So you dey worry, you dey fear? Come on video.
I was actually very civil with you. Maybe you guys were here. I was being very respectful to him.
Oh my God, Ta ló jábọ́? Don't take them down.
Comot me o. I go show you my video now.
Anybody down. Ẹ má já anybody. Ẹ má já anybody. Don't.
Kí ni tẹ́ ẹ ní go? Kí ni tẹ́ ẹ ní?
Kí ni wèrè olórí burúkú kí ni
King White, oya, show me your video. Make I see the small boy. Make I see the small boy wey dey talk about violence. I want see the small boy wey dey talk about violence.
Náà ló ń ké yẹn.
Abẹ́fẹ́ gbogbo yẹn ẹ̀dẹ̀ dákẹ́.
Olórí ibú.
I'm coming for the first time.
Open your camera. Open your camera.
Yeah, I can see that you are blushing.
Make I see you.
In the comment section.
You're blushing that I'm here for the first time. Don't worry, you see my camera.
No, no, it's not first time. I mean, I have discussed with you before.
Just
It's not first time, so don't worry about that.
No. Not me and you.
Wọ́n lè
Oga, see,
Gbogbo yín
You wey be like Caucasian.
na woman, na woman dey talk too much. No dey talk too much. No dey talk too much.
Chọ́bí mi, Chọ́bí mi,
Ẹ bá gbé máa bọ̀ lókè.
Ẹ máa bọ̀ now.
Abẹ́fẹ́ King White, ṣé ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀ ṣá? Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù. Mo ò rò bá nídìí gbogbo eléyìí tẹ́ ń bá àwọn people yìí pariwo. Even coming on this platform, you all know that this guy, bọ̀bọ̀ yìí, Papariano ní nǹkan tó ó mọ nǹkan tó ń ṣe. Papariano mọ nǹkan tó ń ṣe.
No, téèyàn bá fẹ́ go dirty, èèyàn máa ń go dirty pẹ̀lú.
Let them come up now. Why are they ranting in the comment section? You guys should come up.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, seriously, ah, need it. You don't have to come here and be giving this guy fame.
King White, You say King White.
Not gonna happen.
It's a one-off thing.
Whatever they bring you, give it to them.
Wait, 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 wait. I want make this guy talk. This small boy wey dey talk.
Papariano, you know say I try to dey civil with you because I see say Your comment section, they dey mad.
Papariano, that's an insult.
Papariano, if I no, if Nigerian police no put you for jail, may God punish me.
As a scientist,
Ìwọ tó yẹ kó.
Legally, Legally, I go deal with you.
Ogun na him go fire you. Yeah, Ogun na him go fire you legally if you no deal with me. I swear.
Papariano, Ogun fire you.
Oh, okay, don't worry.
Fire you, Papariano.
Nothing wey see my small small boy, smally, smally, listen, smally, listen.
Drop your location.
Wọn tí bí anybody dá nínú àwọn family ẹ, King White.
Thunder fire your mouth, Papariano. You are very
Kò ní dáa fún ẹ.
Láyé ẹ kó bá mi
Mohbad na your family.
Wọn bí babalá babalá kú ẹ̀dá ìwọ small boy King White.
Drop your
Why you no go to Nnamdi Kanu collect lion?
Wọn bí ẹ̀dá.
Drop your location.
Wọn tí bí àwọn tó bí àwọn babalá bàbá ìran ẹ̀dá kó bá mi ní
Papariano,
Papariano, location ẹ̀ lẹ́ẹ̀kan wò bóyá wọ́n máa
case.
Òkú àbálà yẹ.
gbé ẹ
Má worry.
Drop your
Ọmọdé ló ṣe, ọmọdé tó mọ kankan, ọmọdé ló ṣe.
Legally, legally, màá gbé ẹ.
Papariano, drop
Drop your Drop your location.
Dem go lock you for jail for me.
No wahala.
I swear. None of your family.
Ẹnu máa ń dùn, ẹnu máa ń dùn. E dey sweet well, e dey sweet to talk.
Paparano, if dem born you well, drop your location.
Òun náà lẹ́nu ẹ ṣe ń dùn lórí platform yẹn pé rẹ̀ ní scientist.
If dem born you well, if dem born you well, drop your location.
Ó mọ̀ pé talk is cheap so you can talk anyhow.
Drop your location.
Online ló wà.
Àwọn tó ń tiẹ̀ lẹ́yìn King White, àwọn ni mo bá ní case, ìwọ kọ́, ibi small boy.
Kò ní dáa fún ẹ.
Drop your location.
Kò ní dáa fún ẹ tó sọ pọ́ńtì mi lẹ́yìn.
Àwọn tó ń tì yálà ìyá ẹ lẹ́yìn, àwọn ni mo lè bá ní case. Ìwọ small boy ni ẹ náà, ó lè yọ náà, ó lò ní.
Kò ní dáa fún ẹ, Papariano.
Ta ló mọ̀ ó yá wèrè ni, mo fẹ́ pa ẹ̀ ní, ó yá wèrè ni. Ta ló mọ̀?
Ó fẹ́ ṣòfò ẹ̀mí ni.
Tí mo bá rí ẹ, mo lè squeeze ẹ, mo lè squeeze ẹ, ọwọ́ kan máa fi squeeze ẹ, ìwọ ọmọ
Well, you have said it now. You said talk is cheap. You can
Drop your location.
You be squeeze. Kí ló sọ? Máa shake ẹ sí, máa shake ọwọ́ ẹ, máa shake ọwọ́ ẹ báyìí, àwọn máa rẹ́rìn.
Papariano,
Èmi àti ẹ, small boy, small boy, máa squeeze ọwọ́ ẹ, máa shake ẹ, àwọn máa rẹ́rìn, àti àwọn máa rẹ́rìn.
Drop your location.
Drop your location. Tó bá ṣọ́
Àwọn máa rẹ́rìn.
Drop your location.
Drop your location.
Papa Papariano.
Máa tell something. King White, jẹ́ kí n sọ̀kan fún ẹ, kí n sọ̀kan fún ẹ. Let me tell something. Eh? If you are waiting for me to say something like maybe that you're going to record or kò lè ṣiṣẹ́,
Papariano, no, you
Drop your location.
kò lè ṣiṣẹ́, you understand? What would you do?
Nígbà tó bí kú, wọ́n bí Drop it and see what you will do.
You are a scientist, abi?
Kí ni wàá ṣe?
You drop it first. You drop it first. Drop your location first. Papariano.
You just drop your location.
I mean, you are too small.
Drop your location.
Why will I?
I don't want to talk much.
Drop your location.
Papariano, just drop your location.
Why will I give you? Are you my client? Okay, ṣe client now. Location for what?
Drop your location.
Fún mi location ẹ, jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ wá.
You be small boy now. Èmi àti ẹ̀ka fẹ́ drag.
Location ẹ.
You be small boy now.
Ẹ jẹ́ àmọ́ lọ́lé
I've been eager to ask you a question.
King White, location fún kíni?
Can you hear me?
You be small boy.
A ní kó fún mi ní location ẹ.
Àwọn babalá bàbá ẹ̀ ni mo lè bá deal. You be small boy now.
Papiriano.
A ní fún mi location ẹ, Papariano. You talk too much. You are a man, a man. Wàá jókòó sórí platform láti 1 láti 12 a.m. 24 hours you are running your platform.
I'm in my comfort zone.
No get family.
Wàá gbé ẹ̀pọ̀ ẹ jàǹbàlà sórí chair níbẹ̀ yẹn.
I'm in my comfort zone.
Wàá gbé
Your comfort zone, okay.
Comfort zone.
Wàá máa ṣoríṣiríṣi
Wùmí ló fẹ́ máa fi pa owó.
I'm a scientist, okay? Listen, as a scientist,
Ikú máa pa ẹ́ dànù.
we have to expose evil. I expose the evil.
O ò ní ṣoríire. Evil mélòó ló ti expose? Go and fight for your brother Nnamdi Kanu.
Exactly.
Mohbad is not your brother.
Ṣé o fẹ́ jà àbí o fẹ́ learn? Which one do you want?
Gift tó fẹ́ gbà
Àbí o fẹ́ méjèèjì, èwo ló fẹ́?
Gift tó fẹ́ gbà òun lọ sí fún ẹ kó gbé ẹ̀pọ̀ ẹ síbẹ̀.
Èwo ló fẹ́? Ṣé ìwọ ló ń send gift fún mi? Ẹ̀yà wèrè ni, ṣé ìlẹ̀ ń send gift fún mi ni? Ṣé mo ní gift yín ni?
Yẹn olóṣì ni ẹ.
Ṣé mo tọrọ nǹkan lọ́wọ́ yín ni? Kí ló ń ṣe àwọn ọmọ kékeré, àwọn ọmọ kékeré, àwọn ọmọ àná wọ̀nyí, kí ló ń ṣe yín náà? Kí ló ń ṣe lára yóò balẹ̀? Kí ló ń ṣe yín náà? Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe ẹ̀yin àwọn ọmọdé àná wọ̀nyí? Kí ló ń ṣe yín náà? Kí ló ń ṣe yín?
Ó yá, gba gift kó lọ jẹun, gba gift kó lọ jẹun, ebi ń pa ẹ́, gba gift.
Mo ní the gift yín náà. Kí ló fi gift yín?
Lọ fi jẹun, lọ fi jẹun, lọ fi jẹun.
Ẹ̀yà wèrè ni.
Wọ́n mọ̀ pé yà ń jẹ ni.
Lọ fi jẹun, olè, lọ fi jẹun, ò níṣẹ́. Ọkùnrin kùnrin wàá jí láàárọ̀ kùtùkùtù, wàá gbé ẹpọn ẹ sórí chair níbẹ̀.
Ẹ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ máa sanwó space tẹ́ occupy nísìnyí, space tẹ́ wà, ó yẹ kẹ́ ẹ máa sanwó ẹ̀yìn. Ẹ wà on air.
Orí ẹ
Ẹ wà on air.
Orí ẹ burú, orí ẹ
Ẹ wà on air. Mo ń present sí the whole world. I'm presenting you guys to the whole world. You're supposed to be paying.
You know so, man, so be paying. Ó yẹ kẹ́ máa sanwó. Ẹ̀ ń jẹ ọlá mi, ọlá mi lẹ̀ ń jẹ o. I swear. Ẹ̀ ń jẹ ọlá mi o. Ẹ̀ ń jẹ ọlá mi.
Inú ẹ ti dùn kó ń gba gift
Ẹ̀ ń jẹ ọlá mi o.
Àwọn wèrè tẹjọ́ ń fúnra yín ní gift yẹn.
Inú ẹ ń dùn.
Kò ní sọ̀rọ̀.
Àwọn ọlọ́mọ arún ẹ lọ sẹ́wọ̀n, wọ́n máa gbóúnjẹ wá fún ẹ bẹ́ẹ̀ láìpẹ́, má worry.
Ẹnu máa ń dùn.
Just send, just send your location.
Inú ẹ
Maybe you never know say you be wanted.
Small boy, King White, ó máa ń jẹ ọbẹ̀ ilá àbí ẹnu ẹ máa ń yẹ, ó máa ń slide.
Gbogbo ìdẹ̀ wá sálẹ̀ ẹ̀dẹ̀ gùnkè wá èyí olórí.
Oh, Papariano, you talk too much. You are a man.
Ó máa like ọbẹ̀ ilá gan.
Ó máa ń sọ̀rọ̀ gan. Ó máa ń sọ̀rọ̀ jù. Kò send the location ẹ̀.
Ọbẹ̀ ilá.
Gbogbo yín ẹ̀ ń lẹ́nu, ó yẹ máa bọ̀ lókè, ẹ̀ lè gòkè.
Just send your location.
Bro, ó kéré náà tí mo fẹ́ ṣe location fún ẹ tó
Àní kò send the location, Papariano. Okay, if you no send location, ṣé kí n fún ẹ location àwọn tó ní o fẹ́ kó wá yẹn tẹ̀ wá Excuse me.
I don't have case pẹ̀lú ó kéré.
A máa sọ, a máa pe sentence, a máa
Mo ní anything. Mo lẹ́ni tí ń ṣe pẹ̀lú ẹ, ó kéré, ó yá wèrè ni, kí ló ṣe ọ̀wọ́?
Papariano, you know say Westo and Arifa wọ́n sọ Wọ́n ní tó bá bí mi dá kí n wá sí Kòròdú.
Forget.
Wait, gbẹnu sàn, wait, gbẹnu ẹ sàn, gbẹnu dákẹ́, wait, gbẹnu sàn, jẹ́ kí n sọ̀rọ̀.
You are irrelevant.
I said you shut up, shut up.
You are irrelevant. Nobody needs Kí ló ṣe náà?
Gbẹnu sàn náà, gbẹnu ẹ sàn. A ní kò gbẹnu sàn, jẹ́ kí n sọ̀rọ̀, hold on.
Ó bàjẹ́ gan o.
Ọ̀gá ẹ̀ ní kò gbẹnu
Torí ẹ yìí ni mo ní kò jẹ́ n sọ̀rọ̀.
Mo ló bàjẹ́, ó yá wèrè, ó bàjẹ́ sẹ́, ó bàjẹ́ gan.
A ní kò gbẹnu sàn, ní sùúrù.
A ló bàjẹ́, ṣé mo jẹ́ ẹgbẹ́ ẹ̀ ni?
Orí pé
Ó yá wèrè ni? Ṣé mo jẹ́ ẹgbẹ́ ẹ̀ ni?
Rẹ àbò fẹ́ ṣòfò.
Ṣé mo jẹ́ ẹgbẹ́ ẹ̀ ni? Ó yá wèrè ni?
Alpha, kí ló ń sọ?
Olórí burúkú ni ẹni.
Ṣé orí burúkú ti bá yín ni?
Ta ló mọ̀ ẹ́?
Animal, gbogbo erí bí ọ̀sẹ̀ ṣe ń bọ̀.
Ìwọ you are irrelevant. You are irrelevant na ta ló mọ̀ justice Mohbad?
Ní kò gbẹnu sàn, gbẹnu ẹ̀ sàn, dákẹ́ náà.
If not for justice for Mohbad, èmi àti ẹ kí ló máa dá wa pọ̀?
Ti bàjẹ́
Kí ló máa dá èmi àti ẹ pọ̀? If not for justice for Mohbad, ó yá wèrè.
Lion tó máa pa ẹ́ láìpẹ́ yìí.
Education wise, èmi àti ẹ, ṣé àwọn level ni?
Ẹyẹ
Ta lè sọ pé education wise ló ń ṣe, ó yá wèrè.
Mariano, Wàláì, wàláì, you no dey expose. If you expose as a man,
Okay, but yeah, let's discuss. Okay, let's discuss justice for Mohbad.
no get job. You are running, you are running TikTok 24 hours.
Me and Intelligent. Let's discuss justice for Mohbad. Me and you. Everybody silent. Everybody. Everybody silent.
Oh, wèrè.
Me and
Ìwọ intelligent wo ló ní?
You cannot.
You wey no get brain, you no get anything for your head.
Orí ẹ̀ máa sápá ni. Orí ẹ̀ máa sápá ni.
I swear.
Ló ń fún yín Wùmí olóbòsùn lẹ́lẹ́.
Ẹnu ẹ máa ń yọ àbí.
Business wèrè wá ń fi justice for Mohbad ṣe business.
On camera, King White.
Justice for Mohbad ó fi ṣe ó wá fi ṣe business.
On camera, ìwọ tó jẹun kánú. Ìwọ tó ti jẹun kánú, ó yá wèrè ni. On camera ẹ. Èló lọ san fún ẹ? 5,000 lọ fún ẹ.
Ṣé orí burúkú bá yín
Ló wá ló wá gbà lórí TikTok
Wo jẹ́ kí ọ ṣo lè off èlò ló fẹ́ kọ́ tiẹ̀ fún ẹ náà.
Èló lọ fún ẹ? Wá on tán bá bí ẹ̀dá wá on video.
Ó lọ ṣe business gidi.
Tán bá bí
Ó yóò lè pè ẹ́ toró máa tó tán.
Ẹ máa tẹ̀lé Mohbad ẹ máa tẹ̀lé Mohbad ọkọ̀
O fẹ́ sanwó, o fẹ́ pè mí, o fẹ́ sanwó fún mi. Ọ̀yá, o fẹ́ sanwó fún mi.
Ìwọ lọ jókòó jàre.
Kí ló sọ?
Ẹ ní ṣoríire.
Ẹ̀yin olórí búkẹ́
Ó lè kò fẹ́ gbọ́ ọ̀rọ̀ owó, kò fẹ́ gbọ́rọ̀ owó sétí, ó ti gbọ́rọ̀ owó etí ẹ̀ ti wọ̀.
Ṣoríire gbogbo yín.
Ìwọ ló ń sọ̀rọ̀ sọ̀rọ̀ náà. I mean, a lè máa wà promotive.
Isabella,
Ṣé orí burúkú tún bá yín ni? Ṣé orí burúkú tún bá yín ni? Ṣé orí burúkú tún bá yín ni?
Who is the adatọ́?
Ṣé orí burúkú tún bá yín ni? Ẹ̀yin àgbàyà àgbáyé, olè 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 olè.
Olè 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 olóṣì.
Ojú olè, ojú olè, ẹ̀ ní ṣoríire, ẹ máa ṣokùn.
Ẹjọ́, ta ló gbé adatọ́ wọlé o?
Ẹ máa ṣokùn ní, ẹ̀ ní ṣoríire.
Mohbad, eléyìí gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́.
Ẹ máa fọjọ́ lọ́jọ́ lọ nílẹ̀ ọkọ̀.
Nílẹ̀ Yorùbá, eléyìí gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́.
Tó bá tẹ̀lé jáde máa bọ́jọ́ lọ́jọ́ lọ lórí burúkú olóṣì.
Ah, ikú Mohbad.
Ẹ ní ṣoríire.
Oró ó joró gan.
Ó ní ṣoríire.
Ẹ ní àgbáyé ò ní dalẹ̀, àgbáyé ò ní dalẹ̀, ẹ máa ṣòfò dànù ní.
Ó joró gan. Ah, ọmọ.
Ayé yìí máa bàjẹ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Eléyìí gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ sẹ́.
Olórí burúkú àgbà yìí apọkọjáyé.
Ah, ẹ wo nǹkan tí ikú Mohbad dá sílẹ̀, ikú Mohbad.
Apọkọjáyé, olè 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 olè, ẹ máa ṣòfò ní. Ẹ máa ṣe òfò, ẹ máa ṣe òfò lómi ẹ̀fọ́ ṣe ọmọ òjèrè lẹ́yìn ọkọ̀.
Ẹ ṣáà ti ń gba gift.
Ó gba gift tó gbá, gift tó wáyé wá gbà nìyẹn.
Wọ́n ti ń gift.
Ẹ ní jèrè.
Wọ́n ti ń gift.
Kí ni no give me gift o, èmi ò ṣe pápá ẹjọ́ o.
Lẹ́ ń gift, ṣé ẹ̀yin lẹ́ ń gift?
Ẹ wá, ẹ má gift mi o.
Kí àwọn ọ̀bọ ṣé wọ́n ló ń gift?
Ẹ gift wọn o.
Ṣé ìwọ ló ń gift?
Anybody bá gift mi.
Adatọ́, ṣé adatọ́
Nobody má gift mi o.
Olórí burúkú wine.
Aláyé bàjẹ́.
Nobody should gift me o. Ẹ gift wọn, ẹ má gift mi o.
Aláyé bàjẹ́.
Everybody.
Isabella lọ wá.
Ayé yìí ti bàjẹ́ lórí
Tọ́ba gift ẹ, tọ́ba gift ẹ, àwọn family ẹ ò lè jẹun.
Àbí kí ló jẹ́ olófo?
They can't eat.
Apọkọlẹ́kùn jayé.
Nǹkan tó fi fún àwọn family ẹ̀ nìyẹn.
Èló ni
Ọ̀rọ̀ Wùnmí.
Èèyàn máa fi ọwọ́ ṣiṣẹ́ ni, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́.
Idiot tó lè.
Lọ ṣiṣẹ́, má máa gbé ẹ̀pọ̀n jókòó wá máa gba gift lórí TikTok.
Ìwọ kan send the location, send the location yẹn.
Ẹ ní ṣe
Ó wù mí kí n sì ẹ́ díẹ̀. Papariano.
Ọlọ́run, gbogbo yín báyẹn máa fọmọ yín dín ikú Mohbad, ẹ máa tẹ̀lé Mohbad lẹ́yìn kọ̀ọ̀kan ní.
Brother Westo kò lè súnlé.
Báyìí mò ń gbà wẹ̀ ní first
Ẹ̀rù bà ìwọ náà wọ́n send the location. Jẹ́ kí ní káwọn ọlọ́pàá yẹn wá kán tiẹ̀ wá ẹ wá.
Ayé yín máa bàjẹ́ ní ẹ̀ ní Ọjọ́ lọ́jọ́ lọ ní.
Wọ́n wá gbé ẹ fún mi.
Ẹ̀yin olórí burúkú abiyamọ ẹ̀, olórí burúkú abiagbá ẹ̀ tẹ̀ ń ṣàbíamọ.
You be like Alsatian dog.
Kí ni real name wẹ̀?
Ọkùnrin nínú yín ayé ẹ ti bàjẹ́.
Pa
Mohbad lẹ́yìn kọ̀ọ̀kan ní ẹ̀ ní gbé láyé ṣòro ẹ̀yin olórí burúkú.
Ṣé o lè pààyàn kó ó yà wèrè
Pa Mohbad.
Ọ̀rọ̀ ẹ̀ fẹ́ sọ.
ó fẹ́ jẹ
Ó tún wá pa Wùnmí.
Olórí Sùlẹ́lẹ̀
Ó fẹ́ ṣòfò ni.
Wọ́n ní kó wá pa Wùnmí.
sùlẹ́lẹ̀ awọ́káwọ́ kò
Wọ́n sọ fún wọn pé o ò lè ṣiṣẹ́ yẹn.
Ẹ̀ ń gbè lẹ́yìn ẹ̀ ní ṣoríire.
Wọ́n á gbé ẹ.
Ẹ̀ ní ṣoríire, àwọn ọmọ yóò ní jèrè.
Wọ́n máa gbé
You know what? Eh? Small boy, Smalley, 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 make I tell something. Eh? Smalley, make I tell something.
Mo ti fún wọn ríngì tó ra àwọn olórí burúkú olè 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 olè.
Eh? You see, all this nonsense wey they do so, I swear, ó tẹ wá rẹ̀,
Ẹ̀ ní ṣoríire.
Wọ́n lè ṣe, wọ́n lè ṣe bí sugar cane wey kéré, wey kéré.
Ẹ ní sóríire
Wèrè wey dey celebrate, wèrè wey dey celebrate lion, lion wey no enter 500,000.
Ayé yóò ní dáa.
Ó ní ṣoríire bíi Sàrínà àbí kí lórúkọ ẹ̀?
Small boy, Small, Smalley, I don't want to have case with small boys.
Sàrínà. Ó ní ṣoríire.
Tó bá ní anybody tó wà important nínú àwọn ẹgbẹ́ àwọn ẹgbẹ́ yín, ẹ̀yẹ́ kan ní case pẹ̀lú mi.
Ó ní ṣàkóso dàjà, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó ní wọ́ ló máa ráre kú ni dédédé.
Àwọn tó wà important nínú àwọn ẹgbẹ́ yín, ẹ̀yẹ́ kan ní case pẹ̀lú mi.
Ọmọ ń jèrè lẹ́yìn ọkọ̀ ò ní jèrè. Èmi máa fi ṣépè fún gbogbo ilé ẹ̀ ní ṣoríire bẹ́ẹ̀ ṣe wá sí platform ní platform tẹ́ wá ń sọrí burúkú ẹ̀ ní ṣoríire, ẹ máa ṣòfò dànù ni.
Gbogbo èpè tó ń ṣe àdàbí tó bá yẹ pé Wùnmí ló pa ọkọ ẹ̀. Ṣùgbọ́n tí ó bá ń ṣe Wùnmí ló pa ọkọ ẹ̀, gbogbo èpè yẹn ó máa padà lọ sórí ẹ̀, ó máa padà lọ sórí gbogbo ẹbí ẹ̀ pátá.
Ayé yín máa bàjẹ́ ni.
Àdàbí tó bá yẹ pé Wùnmí ló pa ọkọ ẹ̀ nìkan.
Ní agbára Ọlọ́run ọba, mò ń gbà àwẹ̀ lọ́wọ́ báyìí, àwẹ̀ Ramadan mò ń gbà lọ́wọ́.
Ṣùgbọ́n tí ó bá ń ṣe Wùnmí ló pa, gbogbo èpè tẹ́ ẹ ṣẹ́ á padà sórí yín, á padà sórí àwọn ọmọ yín, á padà sí gbogbo ìdílé yín, gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín á
Ẹ máa ṣánkú ní lágbára Ọlọ́run ọba. Ẹ ní gbé láyé ṣoore gbogbo yín.
Gbogbo ìran
Tẹ́ bá sì mọ òtítọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ lórí ikú Mohbad yìí, lágbára Ọlọ́run,
Tó wáyé pé Wùnmí ló pa Mohbad nìkan.
Oya, let King White engage me. King White, let him engage me.
Gbogbo ìyà tí Mohbad jẹ kó tó kú, àwọn ọmọ yìí máa jìyà náà lágbára Ọlọ́run.
King White, oya, let us pray. Let us talk about just for Mohbad. Let us see how intelligent King White is.
Ojú yín á rí bí ẹ máa ráre kú ní lágbára
Oh, Papariano, me and you no for same
Ẹni
Jèrè lẹ́yìn ọkọ̀ gbogbo yín ẹ̀ ní jèrè,
category.
Ẹ̀yin fans, ẹ̀yin fans, oya, ẹ̀yin fans, oya, ìfàbàlẹ̀, ẹ̀yin fans, ẹ̀yin fans, calm down, ẹ̀yin fans.
ẹ máa ṣòfò
Gbẹ́nu òṣì
Bàbá ní ẹ jẹ́ ká fún wọn lépè, olórí burúkú ni àwọn akọkọjáyé ẹ̀ ní ṣé rí ẹ wò ẹ ká ṣépè ní Ọlọ́run fi ràn mí lọ́wọ́ ẹ ní ṣí oríire sẹ̀.
No, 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 ẹ má ṣe pé, ẹ má ṣe pé. Ẹ wà pẹ̀lẹ́, ọmọlúwàbí. Ọmọ Yorùbá, ọmọlúwàbí, ẹ wà pẹ̀lẹ́.
Tó wáyé pé Wùnmí ló pa ọkọ ẹ̀,
Àgbáyé ò ní dalẹ̀, olórí burúkú àbẹ̀fẹ́
Ẹ wà pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má ẹ
Ṣùgbọ́n tí ó bá ń ṣe
àbí kí ló ń jẹ?
má ẹ má pariwo, ẹ má jà, ẹ má jà, ẹ má bára yín jà, ẹ ká ẹ ká ẹ ká sort out.
Olórí burúkú ọmọ àlè. Ìgbà tó yẹ pé bàbá ẹ̀, ìgbà tó yẹ pé ìyá ẹ̀ kò mọ bàbá ẹ̀, olórí burúkú ọmọ àlè ni ẹ́.
Let us sort out this thing.
Back to
Bẹ́ẹ̀ ló yẹ kó wá ẹ wojú King White wèrè ló ṣe rí. Orí wèrè ló straight bí gbẹ̀du yìí. Bàbá dọ̀bálẹ̀ bí ọba kọ́bọ̀, olórí burúkú. Wojú wọ́n wá igi ẹ̀fọ́ ẹlẹ́nu
Wọ́n ọmọdé rẹ̀, wọ́n ọmọdé rẹ̀, wọ́n ọmọdé rẹ̀, wọ́n ọmọdé rẹ̀ tó ń bá mi sọ̀rọ̀, ọmọdé rẹ̀.
Oya, do your video, do video
Apárí olóṣì wèrè.
Ìwọ, ìwọ,
Wèrè olórí olórí bí ọpọ́n fa.
Do video wey you wan do. Mad.
Ìwọ, you small boy.
Olórí bí ọpọ́n fa, ayé ti bàjẹ́.
Àyà ẹ̀rù ń bà á jù ó jẹ́ láyà.
Ìwọ,
Olórí bí ọpọ́n fa, olórí
If I no arrest you,
Ògùn fẹ́ pa ẹ́. Ìwọ,
Ayé ti bàjẹ́.
no rot in jail.
Small boy like you, small like you.
Just give me your location.
You too small now.
Ẹ location ló máa pa ẹ́.
Iṣẹ́ wo ló ń ṣe mo lè bá? Are you a client?
King White location yẹn ló máa pa ẹ́, olórí burúkú kílà ó ti hàn lórí
Iṣẹ́ wo ló ń ṣe?
Ẹnu ẹ
àti
Iṣẹ́ wo ló ń ṣe? Ìwọ kéré, ó kéré na small na ìyá wèrè.
Iṣẹ́ wo
I need this now.
Ògùn fẹ́ pa ẹ́. Ó yẹ kó kọ, ó yẹ kí mind ẹ, your mind suppose dey shake. Your mind suppose dey shake.
Papa dey send the location. Send me any nearby.
I don't threaten. I'm a good citizen. Okay, let me tell you something. Right?
Send me any place.
Iṣẹ́ wo ló ń ṣe?
Jẹ́ kí wá bá ẹ bẹ̀.
I rise, O compatriots, Nigeria can obey.
Ìyí tí mo wí láàárọ̀ ìkárọ̀ ọ̀rọ̀ mọ́ ẹ máa gbọ́ ọjà ajá orí burúkú ẹ̀yin olófò ẹ̀ ní ṣoríire, ayé yín máa bàjẹ́ ni.
To serve our fatherland with love and strength and faith.
Iṣẹ́ wo ni Papariano ń ṣe?
You are a scientist, ó lè ọ̀lẹ.
Our heroes past shall never be
Ọ̀lẹ ní ẹ̀ olè. Ó lóun scientist, wèrè lélẹ̀ ṣá.
Iṣẹ́ wo ló ń
Òní níṣẹ́ ó dẹ̀ máa fi á máa forúkọ òun mi gba lion.
Freedom, peace and unity.
Iṣẹ́ wo ló ń ṣe?
Iṣẹ́ wo ló ń ṣe?
Iṣẹ́ wo ló ń ṣe, Papariano?
Scientist ni.
Kò ní dáa fún ẹ tó bá tún ní scientist yẹn.
Ó bàjẹ́ gan, ó bàjẹ́ o.
Ó ò ní ṣoríire tó bá ní scientist yẹn.
Kí ló sọmọdé yìí náà? Kí ló ó gọ, ó gọ, ó gọ gan o.
Jẹ́ kí n employ ẹ anywhere tó bá wà, máa fún ẹ iṣẹ́, wàá dẹ̀ máa make owó. Irú TikTok ní ẹ̀yìn sí máa bá mi fi polówó property. I will be giving you money more than lion.
Ìwọ.
Scientist sọnù. Jẹ́ kí n fún ẹ níṣẹ́.
Káyé mi má bàjẹ́.
Let me give you job. Let me give you job.
Màá wá ní pé ìwọ ló fẹ́ fún mi
Mama, mo lè fi ẹ́ sí marketing department mi kó ẹ̀ dẹ̀.
Ìwọ loser, ìwọ tó ti ṣòfò.
I can use Jẹ́ kí n fi ẹ́ head marketing department mi.
Ìwọ tó ti ṣòfò. Ìwọ tó lọ sí school. Ìwọ táyé ò da, ìwọ tó lọ sí school. Kí ló mọ̀?
Ìwọ tó lọ sí
Wèrè.
Ó yá, yẹ ká engage. Kí ni intelligence? What's your Oya, everybody wait, everybody wait.
Wèrè ní mi ò lọ school.
What is your IQ? Kí ni IQ ẹ? Kí ni IQ ẹ?
Wọ́n sọ pé ó lọ sí school pé hospital.
Ìwọ ní IQ tó yẹ wá.
Everybody wait,
Ó ní IQ ló wá ń jókòó 24 hours sórí TikTok.
I want to do IQ test. I want to do IQ test.
IQ.
I want to do IQ test to King White.
IQ wèrè lélẹ̀, ìwọ tó yẹ ò pé ó wá ń gba ó wá ń gba ó fi orúkọ ó fi orúkọ ọmọ inú ẹ, ó forúkọ ẹ̀gbá lion nínú ẹ̀ dẹ̀ ń dùn.
Simple question. King White, King White, King White, minus one plus one. King White, everybody wait now. Everybody wait now.
You no get sense.
TikTok ló fi
You no get sense.
Farabalẹ̀, farabalẹ̀. King White, minus one plus one. Kí ni answer ẹ?
Olódo, stupid.
Ó rí ní sùúrù.
Ó stupid.
Wo bí báyìí, wo bí wo bí tó wo bí náà, wo bí, jẹ́ kí n fún ẹ lánsà ẹ̀.
Kí ni minus one plus one?
Answer ẹ̀ òun ló ti ṣe yìí sí ó rí pé ó gbé mi sórí big screen because ó gbárù àlejò báyìí rí and I'm coming here to warn you. Ní sùúrù.
Ó wojú ni.
Ó rí bí tó wà ní, wo bí tó wà, ìwọ tó ó sì wo bí tó wà náà. Ní sùúrù, jẹ́ ń bẹ́ sọ̀rọ̀. Mo fẹ́ kó dákẹ́ in the next 5 minutes.
Mo ní respect. I respect mo mọ̀mọ́ gbẹ síbi tó wà yẹn ni. Mo respect everybody.
Ẹ tó ṣe respect mi yẹn, jẹ́ kó wà bẹ́ẹ̀ mi wá fẹ́ employ.
Tí mo bá ní
I want to be your CEO.
Property kò lè róúnjẹ jẹ.
I want to be your CEO, Papariano. So understand? Ó wà fún láti bá sọ̀rọ̀. So understand, but mo fẹ́ kó jẹ́ kó rí ẹ pé hold on, hold on.
Mohbad máa gba Justice. Ẹ máa pay. You will pay for obstructing justice.
Papariano, can I ask you a question?
I know you are irrelevant, okay? But Mohbad máa gba justice.
Wait, ṣé kí n sáré béèrè question kan lọ́wọ́ ẹ?
Ẹ máa kó every one of you.
Are you relevant? You think you are relevant?
Ẹ jẹ́ ẹ gbọ́ sétí.
Your dumb self.
Ẹ
Papariano.
You think you are relevant?
Jẹ́ kí n wait, hold on, hold on. Ìwọ ṣe bí scientist ni ẹ.
Mo máa sọ fún yín, ẹ farabalẹ̀, ẹ kí ń gbọ́.
Ó yẹ kí scientist ṣì máa hold on kó lè máa get àwọn research tó fẹ́ ṣe dáadáa dúró. Ṣé o lè sọ three points fún mi péré tí Wùnmí fi pa ọkọ ẹ̀? Tó bá ti sọ, màá believe ẹ pé lọ́pọ̀lọ́. Ó yá, go ahead.
All right, good one. Okay, good one, good one. Good one.
Three points.
Now let us go.
One.
Okay. For everybody, for understanding sake, okay, I'm going to explain it in English. I mean, I guess you also understand English as well.
Yes, language tó bá understand náà ni kò sọ.
Guys, now let us look at it this way. There is what they call, first, I will start with the easiest, okay, which is negligence. All right. Now, it was said in front of Wumi and Abu Ebel, Wumi, Abu Ebel, and Hayat. It was said that Mohbad was stabbed with a poisonous knife, that is Obema Kenje, in the last show, which they went and then Abu Ebel continued by saying that in a situation like that, anyone who is stabbed with a poisonous knife, Obema Kenje, that you don't take that person, I mean, you don't take that person to a medical treatment where an injection.
Imagine, imagine, sórí bóyá yẹ̀yà rẹ̀ ṣọ́tọ̀ ṣọ́ má sọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀ Abu Ebel tó lọ mú yẹn ò wà intelligent.
Explain. Oh, lọ́gbọ́n.
Three points, three, no.
Mo explain.
Ṣó yẹ kó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Abu Ebel? Ìgbà wo ni ọ̀rọ̀ Hayat àtàbú Ebel ṣẹlẹ̀? Ó yẹ ló wà intelligent, scientist ní ẹ báyìí. Gbogbo yẹ̀yà rẹ̀, mo sọ fún ẹ pé màá disgrace ẹ.
A máa ń gather information.
Kí ni mo béèrè lọ́wọ́ ẹ? Kí ló ń dáhùn?
Tó bá farabalẹ̀, Wàá kọ́gbọ́n, farabalẹ̀.
Kí ni mo béèrè? Kí ló ń dáhùn?
O ògógó lọ sí school lódò ni ẹ.
Ó yá, mò ń gbọ́, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ, scientist.
Now it was said, it was said It was said that Mohbad was stabbed with a poisonous knife.
Wàá máa gba gift.
Okay.
It was said, àbóṣojú ẹ.
Ní sùúrù now, oh, farabalẹ̀ now, farabalẹ̀, ní sùúrù, ah, ó lè farabalẹ̀. Tẹ̀bí statement nǹkan tí wọ́n sọ náà la máa fi mọ nǹkan tí wọ́n ṣe náà.
Olórí burúkú ni ẹ tí ò ṣe lísì láti gbọ́ ọ̀rọ̀ tiẹ̀. Ó sọ pé it was said, ó dẹ̀ open platform, ó dẹ̀ ń sọ, ó dẹ̀ research, ó dẹ̀ pé rẹ̀ ní scientist. What's the meaning of scientist?
Ó mọ̀ pé mò ń belittle ara mi. I'm trying to come down to your level. Mò ń belittle ara mi so hard.
Ah, wèrè, ìwọ tó ti calm down tipẹ́tipẹ́. Ó yá, wá máa bọ̀, máa bọ̀, wá engage ẹ̀. Wo àwọn set ẹ lélẹ̀, èmi àti ẹ̀ sínú set. Ó yá, jókòó.
I'm belittling myself.
Ó yẹ pèsè. Ó yá, máa béèrè question yìí lọ́wọ́
No, àwọn no, àwọn under age. Sorry, àwọn under age wọn kì í sí camera. Under age, sorry, má gbọ́ under age sí camera.
Simple question.
Ẹ má gbọ́ under age sí camera. No, half under age, half under age.
Ìwọ, jẹ́ ká jọ sọ̀rọ̀, jẹ́ ká jọ sọ̀rọ̀, jẹ́ ká jọ sọ̀rọ̀.
Mohbad died in September.
Jẹ́ ká jọ sọ̀rọ̀, jẹ́ ká jọ sọ̀rọ̀, jẹ́ ká jọ sọ̀rọ̀.
Ẹ já lọlé, sister Abẹ́fẹ́, let's go.
Jẹ́ ká jọ Jẹ́ ká jọ sọ̀rọ̀.
Ẹ já máa lọlé, bọ̀bọ̀ yóò lọ́pọlọ.
Tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, máa kẹ́ lẹ́kọ̀ọ́.
Mi ò lè engage ẹ̀. Mi ò lè engage ẹ̀, kò lọ́pọlọ.
Anytime, any day.
Wàláì. Lion Lion àtàwọn gift yẹn, ó ti bà ayé bọ̀bọ̀ yìí jẹ́.
Anytime, any day. Anytime, any day. Wá síbí báyìí.
Papariano, so you no get brain.
Wá síbí báyìí. I will teach you, I will lecture you, okay, King White.
Business ni wèrè wá ṣe.
Mo I have over lectured you today, o ti kẹ́kọ̀ọ́.
Bọ̀bọ̀ yóò lọ́pọlọ o.
Business ló wá ṣe lórí TikTok.
O sanwó fún mi o, o mọ̀ pé o sanwó fún mi. Gbogbo lesson, everything tí mo ń fún yín is o san anything fún mi, it's for free.
Papiano, you wan big
Ó yá, iléyá, iléyá, iléyá. Papariano no get brain. Ó yá, let's go. Mo ti ẹ̀rọ bí bọ̀bọ̀ ìlọ́pọlọ ni.
Do you want lion?
Simple question.
Mo ń lecture ẹ for free.
Ẹ wo Ṣọ́bí mi, ó yá, everybody, let's go.
Máa farabalẹ̀ kó gbọ́ràn, kó gbọ́ràn.
Ṣọ́bí mi, let's go, let's go, let's go. Ṣọ́bí mi, let's go. Ẹ já máa lọ.
Levels.
Ṣọ́bí mi, let's go mo. Ó yá, everybody, leave, leave.
Ẹ ti jẹ́ kó Ọmọ ọlọ́mọ ti sọ voice ẹnu ní, ó ti sọ voice ẹnu. Chubby, ó ti sọ voice ẹnu. Ah, Chubby don lost your voice. Chubby, sorry for whatever King White did, okay? Like, sorry, I mean, he disappointed, but it's okay.
Before I go.
He made you lost your voice. I know, I mean, ọmọ tó lọ́gbọ́n ni, ọmọ dáadáa. He made you lost your voice. It's okay, it's okay, it's okay. Next time, I will not let that happen again. I know he was so stupid. I know he was stupid, but sometimes I know he was stupid. Chubby me, I know he was stupid. It's okay. It's okay. You understand? I know he made you lost your voice. He made you lost your voice. Oh my God. My God. We lost her again. What is this? You see, I don't know this kid sometimes. You guys want relevant. I don't know what you guys need. All of these little kids. Kí lẹ fẹ́? Kí ló ń ṣe yín gan-an? Kí ló dé tẹ̀ kí ń gbọ́ràn náà? Kí ló dé tẹ̀ fi ń ba everywhere jẹ́ báyìí? Kí ló ń ṣe yín? Ẹ ya wèrè ni. Ògùn fẹ́ ba ayé yín jẹ́ ni. Ẹ fẹ́ ṣòfò ni. Ẹ fẹ́ jèrè ni. Ẹ fẹ́ jèrè ni. Ẹ fẹ́ ba ayé yín jẹ́ ni.
Títì nìyẹn pé ayé
Ìgbà tí ò rí nǹkan tó fẹ́ sọ mọ́ ló ṣe ń sọ dìjà, kò rí nǹkan tó fẹ́ sọ mọ́.
Chúbìmí, ìgbà tẹ wọlé, ó ní ẹ̀hẹ́n, Chúbìmí bá mi gbé sáré.
Kò mọ̀ pé ṣágó ń gúgò ni.
Ọ̀gá tó ṣẹlẹ̀, ó kàn sáré pick wa, ó rò pé àwọn èèyàn òun ni ó jẹ́ àwọn èèyàn disappoint ẹ̀ lẹ́nu wọn ya wọlé pé ẹ́.
Sister
But ẹ dúró ná, kí ló táwọn èèyàn ò gòkè wá ná?
Ah, nígbà tó rẹ́nu ọ̀ká, ẹ wo ẹwẹ́nu lẹ̀ wọ́n kọ́ ní nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á wọlé sẹ́nu ọ̀ká.
Ẹ lọ jagun.
Nígbà tí wọn ò fẹ́ kú.
Ọ̀rọ̀ àwọn lion náà máa wọlé kẹ̀.
Níbo ló fẹ́ gbà wọlé wa? Wọ́n á máa wò pé ah, àwọn wèrè lọ kórí platform yìí o. Wọ́n ní àní ẹ máa bọ̀ lókè, gbogbo àwọn ọmọ ogun sálẹ̀ nìní o.
Ẹ try ẹ fẹ́ gbà fún wọn.
Tí ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó tó bá ìgbà tó rí tàbẹ̀fẹ́ tí wàá knock òun down, mo mọ̀ pé ó máa sọ di rough. Mo wá sọ, mo ní is about to go rough. Tẹ bá ti knock Papiano down báyìí, ó máa sọ di rough mọ́ yín lọ́wọ́ ni. Ogun tó ti bẹ̀ sí sọ di rough, mo wò pé àìwọ ìdílé ó jẹ́ ní ó yẹ ìyẹn ọmọ ogun, ẹ máa bọ̀ fún àbẹ̀fẹ́. Kò mọ́ pàwọn náà látún sí tí ó kàn sáré gbé wa gòkè ni, ó sáré gbé wa gòkè, kò mọ́ pàwọn náà.
Ó ti rò báwọn ti tòun lòun ń gbé gòkè ni.
Ṣọ́bí mi ṣe wọlé, ó ní ṣọ́bí mi, ó ló wá fún àbẹ̀fẹ́ jẹ, ṣọ́bí mi ní òní kú rẹ̀. Jésù tó tún máa pick báyìí, the next person tó tún máa pick báyìí, ó máa tún di tẹ́mì. N bá tún ní tẹ́mì lọ wọlé, ó tún wọ̀ pé wàhálà jẹ.
Wọ́n lè gòkè, ẹ̀rù bà wọ́n ni. Wọ́n nígbà táyé yóò fẹ́ bàjẹ́, ẹ má bọ̀ lókè.
Mo wà surprise, kò sẹ́ni tó lè gòkè. Wọn lè gòkè.
Kò sí o.
Wow.
Kò sí.
Wọ́n ti mọ̀ pé àwọn ò lóòótọ́.
Wọ́n tún bọ́lẹ̀ ni.
Wow.
Ah, nígbà tó rí wọn ò fẹ́ burú.
Òun jo òun lọ, òun jo òun lọ, agbára jagbára lọ.
Lọ́bẹ̀ lọ́jà, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Akọ̀ wá ń bí àwọn wò pé ẹ jẹ́ ká tẹ̀ lọ wo àwọn tó ń sọ̀rọ̀ lábádọ́dọ̀ Papriano. Èmi ni mò ń gbọ́. Mo bá ní ẹ̀yin tèmi pé kí n gùnkè, lọ́ba ní kí n gùnkè, mo ní ó dáa. Mo bá send request, ló bá gbé mi wọlé, ló bá yọ everybody, ló bá pè mí àti ẹnìkan lábádẹ́ ń sọ̀rọ̀. Kò ní brain lórí, ẹ má jẹ́ ká tanra wa.
Kò sí nǹkan kan lórí ẹ̀. Ah, ẹ wo question tí mo béèrè lọ́wọ́ ẹ, wo nǹkan tó ń dáhùn, scientist.
Òun scientist, scientist.
Ṣé kìí ṣe ẹni tẹ́mi náà bá jà lánàá ni? Ẹ tẹ́mi.
Èmi tí ẹ̀rọ bẹ́ẹ̀ tó máa lọ́pọlọ díẹ̀ ni.
Kò ní
Papariano,
Ọpọlọ gift ló wà lórí ẹ̀.
mi ní parọ́ o. Mi ní parọ́ fún yín.
Ọpọlọ gift.
A yàtọ̀ síra wa o.
Bẹ́ẹ̀ni.
Mi ò, I don't see myself ever engaging with that boy. I don't, as in, even if it's for laughs or anything, that's how much he irritates me.
I don't see myself engaging.
Actually having a very good conversation o. Kò wá.
No.
And the thing there is we get to know ṣẹ́rí nǹkan tó wà bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan.
I don't know. I can't.
In fact,
Tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, à ní máa discover irú èèyàn táwọn people yẹn jẹ́.
No,
A gbọ́dọ̀ máa expose wọn sáwọn viewers wọn.
Once in a while it's good to just go and
Ọlọ́run.
Òun ló ṣe ní àyàtọ̀ síra wa. The only time I've done it was with Westo, and I'm never
And it was good.
Somebody said
doing it with
Okay, o
Abẹ́fẹ́ has to
anybody again.
ṣá mo máa dẹ̀ lù yín fún nǹkan tẹ̀sán yẹn fún pẹ́ lọ sọ́dọ̀ Westo lásán mo máa lù yín.
No, this was before
Papriano gan yìí better Westo.
before I discovered you guys.
Westo
Westo yẹn ló tiẹ̀ ní zero brain jù, òun ni ò lọ́pọlọ lórí jù.
Westo tó yẹ pé ajá tó ni tí ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dá sẹ́yìn kò gbọ́ bí Westo
No,
Kò tiẹ̀ lọ́pọlọ kankan, ọmọdé
ṣe ń
Chubimi,
ni ọmọ brain
ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dá.
Chubimi, this was when I just got.
ẹ̀ kéré gan.
Bẹ́ẹ̀ ni ìṣe tó ṣe máa ń sọ̀rọ̀ ẹ ti máa ń
This
Ẹ nà
pé
was when I just
Ọlọ́run
brain ẹ̀ ọpọlọ
got TikTok.
brain ẹ̀ kéré, ọpọlọ ọmọdé ló wà lórí
kékeré ló wà
Ẹ gbọ́,
Westo.
Bẹ́ẹ̀ ni.
níjọ́
Now, you know, fun time is over.
Ọpọlọ kékeré ni.
We now have to start the show right now.
Àní níjọ́ yẹn sẹ́, níjọ́ yẹn,
You know, my people, you know, I told you guys I'm going to bring you more details.
Abẹ́fẹ́ ló wá bá mi clear gbogbo wọn. Chubimi, Chubimi,
Àwọn tó máa ń listen sí wọn gan-an, mo máa ń blame àwọn people yẹn pé àsórí àwọn eléyìí ò pé.
Chubimi, ẹ máa rò pé mo wà ní ẹgbọ́, ẹ máa rò pé mo wà ní firing squad ni. Ẹ máa rò pé mo wà ní firing squad ni. Bábẹ́fẹ́ ṣe rí mi pé mo wà ń bẹ̀ báyìí, èmi nìkan láàrin àwọn wèrè abugijẹ. Bábẹ́fẹ́ ṣe wá nìyẹn, òun náà tẹ sit bọ́n ṣe gbá bẹ́fẹ́ wá. Àní ó dé stage kan, woman kan béèrè age mi, ó béèrè kinní kan, ṣé mo lọ́kọ, ṣé mo lọ́mọ, ṣé mo ṣe.
First time. Ṣé o ti bímọ? Ah, mo ní irú question wo nìyẹn?
Èmi tiẹ̀ rò pé mo rò pé àwọn èèyàn mò ń bá sọ̀rọ̀. Mo oblige ẹ̀, mo dá lóhùn.
Ṣe ti bímọ.
Ṣé mo wà lára àwọn tó máa hide age mi?
Ah ah, èmi ẹgbẹ́ tí Papariano náà béèrè lọ́wọ́ King White pé iṣẹ́ wo ni King White ń ṣe.
Mo wá dá lóhùn, ẹ máa gbọ́ o, with the hope pé o
Ah, ah.
Ẹ tí ò níṣẹ́ lọ́wọ́ tó wá fi ẹkùn
Dídírín dídírín máa ní oko òpònú ni Papiarano yẹn bíi pé ó mọ̀ ògógóró lẹ́kọ̀ọ̀kan bóyá ó máa ń yọ
ẹ máa gbọ́ sẹ́ẹ̀. Àní with the hope pé
Ṣe
cocaine.
ẹ gbọ́, with the hope pé mo máa ṣe interview age mi tán o, màá wá engage pẹ̀lú àwọn èèyàn sáwọn ẹranko.
bọ́fíìsì tèmi ni mo ti jí dé láàárọ̀ yìí.
In fact, ìjọ yẹn Abẹ́fẹ́ ló wá tábẹ̀fẹ́ wò pa àwọn wèrè wo làwọn eléyìí. Bábẹ́fẹ́ ṣe ó wá nìkan ẹ bí kò jọ bí Kenya, kò jọ bí wèrè báyìí. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn with aggression. Abẹ́fẹ́ náà kò fún.